Gbogbo ara yín kìkì ẹgba ni, kí ló dé?
Ah, ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín. Ìgbà tá a máa ń lọ sí, tá a bá fẹ́ lọ rajà ní ọ̀dọ̀ wọn Fúlàní nílẹ̀ Haúsá, kódà ìyà tó máa fi ń jẹ wá, kódà á tún kó wa dání báyìí, wọn ò ní gbé màálù fún wa.
Irọ́ lẹ pa.
Ah, wọn ò ní kó, kódà wọn á tún fìyà jẹ wá. Ṣé rí nǹkan kan tó máa ń wà lára màálù tó jẹ́ pé tá a bá rà tán pé àkọ́ àti ẹ̀kọ́ wá sí ìlú wa ń bíbáyìí, a fẹ́ wá máa tà á, wọ́n máa ń fi kẹ́míkà sí i.
Irọ́ lẹ pa.
Ah, ah.
Irọ́ lẹ pa.
Wọ́n máa ń fi kẹ́míkà sí
A jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá ń fẹ́ pa wá nìyẹn.
Ah, so mi ìfẹ́ ká kí gbogbo wa ká ṣe kí ni, ká dúró lásán.
Ẹ dúró, àwọn Fúlàní ò like Yorùbá.
Wọn ò like Yorùbá o.
Níbẹ̀ ṣe máa ń rí, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, wọn like wa.
Àwọn ò like Yorùbá.
Tẹ́ ẹ bá lọ ra màálù lọ́dọ̀ wọn, gbogbo àtẹ́ bá mọ́ la wọ́n á ní àwọn ọ̀fẹ́, wọ́n lè láwọn ọ̀tà fún yín gbà mí gan, wọ́n á ní kẹ́ lọ rà ní Yorùbá Nation yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ fún wa. Ìjọ kan tí èmi àti ọ̀gá mi lọ, ta lọ sí Iléṣà Bàrìbá, àpàdé Fúlàní kan. A mọ̀ pé Fúlàní yẹn fẹ́ tán, ó fẹ́ tàn wá gba owó ni.
Ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ, àwọn èèyàn fẹ́ gbọ́ yín, ẹ tún ọ̀rọ̀ yẹn sọ.
Níjọ́ tí èmi àtọ̀gá mi ta lọ sí Iléṣà Bàrìbá, so ọjọ́ kan la wá pàdé Fúlàní. Fúlàní tá wá pàdé yẹn ló wá sọ fún wa pé òun ní màálù ní ìgá àwọn. A dẹ̀ gbowó dání. Ọgbọ́n pé tí ó fẹ́ fi pa wá, ó fẹ́ pa wá, Ọlọ́run ló yọ wá ń jọ́ náà.
Bó o lẹ ṣe wá escape?
Ah, Ọlọ́run ọba ni ló jẹ́ ká escape pé àwa náà gan fúnra wa a lè sáré. Ọlá pé Ọlọ́run fún wa ní nǹkan tí kọ́ máa kí dádì wa kọ́ máa sin, ẹ wá sí wá ṣàṣejẹ, wá ṣe kinní kan ló ń fà wá náà jẹ, tá a mọ̀ pé ó lè ṣàǹfààní fún wa ní ọjọ́ iwájú.
Ọ̀pọ̀lọpọ̀ ìyà lẹ ti jẹ lọ́wọ́ Fúlàní.
Gidi.
A jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ màálù tó ń kó wálẹ̀ Yorùbá bíi pé káwọn Fúlàní pa gbogbo Yorùbá dànù ni.
Gidi.
Wọn ò fẹ́ràn wa rárá.
Wọn fẹ́ràn wa.
Ẹ ṣé kí lẹ wá rí sí area pé kí Yorùbá náà máa sin màálù tiwa, báyà bí Yorùbá Nation, kí lẹ rí sí?
Ẹ ṣe rí nǹkan yẹn ni pé àwa tá mọ̀ ń pa màálù báyìí, àwa mọ̀ bọ́ ṣe ń sin màálù.
Ṣé ẹ dá màálù gidi mọ̀ tán fi kẹ́míkà sí?
Àwa dá mọ̀.
A jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ màálù, bó o ní àwọn èèyàn ti ń rajà tán ra màálù, torí nǹkan tí mo tó gbọ́ ni pé wọ́n láwọn àwọn Fúlàní fẹ́ mọ ti bí màálù mú àwọn ọmọ Yorùbá.
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí ọpọlọ táwa ń lò náà jẹ́ kán ráàyè wọlé fún àwa ń bí báyìí, ṣùgbọ́n wọn mọ̀ pé àwọn Yorùbá náà pé àwa ẹlẹ́ran fúnra wa tá à ń pa ẹran, àwa ti mọ ọ̀nà tó tọ́ tó máa fi yẹ wá pé tá bá pa màálù o, tó àwa náà fẹ́ máa rówó ni. Owó la fẹ́ máa làwa ń rí. Ṣùgbọ́n àwọn Fúlàní olóburúkú ni wọ́n, ògùn rèé, olóburúkú gidi ni wọ́n.
Láwọn Fúlàní nínú gbogbo àwọn ìyà tán mọ́ fi yín jẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tán lọ máa ń ra màálù ní ilẹ̀ àwọn ọ̀dọ̀ àwọn Fúlàní, pé ìmíì gan ìwọ̀nba nu wọn ló máa ń padà dé.
Kódà wọ́n ti pa nǹkan lára wa rí.
Ẹ dúró, ẹ tú ọ̀rọ̀ yẹn sọ.
Wọ́n ti pa nǹkan ìkan lára wa rí. Ìgbà tó lọ sí ọjà, wọ́n pa flat. Wọ́n pa tó jẹ́ pé wọ́n fẹ́ wọ́n gba owó torí owó tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n pa, wọn ò dẹ̀ gbé màálù fún un. So bó ṣe jẹ́ nù.
Tẹ́ bá wá, ojú wo lẹ fi ń wo Fúlàní nílẹ̀ Yorùbá? Níbí sẹ́nu yín máa ń dùn tẹ́ bá wá ra àwọn Fúlàní nílẹ̀ Yorùbá?
Inú wa ò kì í dùn. Inú wa ò kì í dùn.
Kí Fúlàní mọ̀ sí nílẹ̀ Yorùbá mo sì tẹ́yín lọ́rùn.
Ó tẹ́ wa lọ́rùn. Àwa gan fúnra wa, ó ní bí bọ́n ṣe máa gbé màálù wọlé fúnra wa, tọ́wọ́n ìjọba gan tó bá fọwọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, nígbà tó bá dẹ̀ pa wá tán, á wà wo nǹkan tọ́wọ́n ìjọba ó ṣe.
Á wo nǹkan táwọn Yorùbá ó ṣe. Ọ̀kan nínú àwọn èèyàn tó jẹ́ wípé ọmọ Yorùbá ni tó sá bọ́ lọ́wọ́ àwọn Fúlàní lẹ́ni tí mò ń interview yìí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì máa ń wà tó jẹ́ pé àwọn Fúlàní yẹn nílẹ̀ Yorùbá wa, wọ́n máa ta fúra, wọ́n máa ta núnù. Àwọn ọmọ Yorùbá á ti ní sùúrù jù, á ti ní sùúrù jù. Bó o lẹ ṣe bọ́ lọ́wọ́ Fúlàní nígbà tán jí ẹ̀yin àtọ̀gá yín gbé?
Ẹ ṣe rí, Ọlọ́run máa ń yọ wá tí ẹ̀ bá ti ní ẹ̀mí ìdáríjì àbí tó bá ní ẹ̀mí ìfarabalẹ̀.
Torí wọn nǹkan tí mo gbọ́ pé wọ́n yìnbọn sí pé kò wọlé o, ẹ farabalẹ̀, ẹ ti sọ o, ẹ fẹ́ jẹ́ kí Yorùbá mọ̀ pé lóògùn lọ, ẹ fẹ́ sọ pé lóògùn. Ah, kábíyèsí o, bàbá o, ẹ wọ́n sọ̀rọ̀ yìí lọ.
Ó dáa. Ṣe rí, nígbà táwa ń kékeré, tí bàbá wa bá ti gbó nǹkan kaná báyìí, tọ́wọ́n ní ìwọ ọmọ mi, ìwọ náà wàá tọ́ kinní yìí lá, wàá tọ́ kinní yìí lá, àwọn òkùnkùn mọ̀nà kinní.
Wọ́n ní Fúlàní wọ́n tó bíi 10 lórí yín tí wọ́n kó ẹ̀yìn àtọ̀gá yín.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n dẹ̀ nà yín, ṣùgbọ́n bí wọ́n ṣe ń sa yín ládàá yẹn ò wọlé.
Kò wọlé.
A jẹ́ wípé tìbílẹ̀ gan bẹ lára tẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, òun náà ni mo fẹ́ sọ pé.
Tí ó bá sí tìbílẹ̀, kò sí nǹkan tán Fúlàní yẹn rẹ́dì láti pa yín. Sọ gbé yín láti gbowó ni àbọ̀ fẹ́ pa yín?
Kódà méjèèjì náà fẹ́ ṣe, wọ́n ti mọ̀ pé tán bá ti lè gbawó lọ́wọ́ wa tán fi wálẹ̀, a máa cast ẹ̀, gbogbo Nàìjíríà máa gbọ́ pé ẹlẹ́ran o nílùú ọ̀rẹ́ o, ìlú báyìí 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 o, pé wọ́n ti gbé wọn o. So òun ni wọ́n fẹ́ fi pa wá tọ́nà fi yọ wá.
Sọ wá yẹ kí ìran Yorùbá máa jìyà lọ́wọ́ Fúlàní, torí Ayé tí Fúlàní ń jẹ nílẹ̀ Yorùbá, ayé tí Fúlàní ń jẹ nílẹ̀ Yorùbá, Yorùbá ò lè irú àlè rí ìdá kan rẹ̀ jẹ nílùú wọn.
Bẹ́ẹ̀ ni. Wàláhì tàlá, ẹ̀ parọ́, olótú, olótú, ẹ̀ parọ́.
Àwọn bọ́lẹ̀ tí máa lọ ń ra Fúlàní lẹ́tí lọ́ máa ń ra màálù nílẹ̀ Fúlàní?
A máa ń lọ sí Iléṣà Bàrìbá.
Iléṣà Bàrìbá, ẹ máa ń lọ kò sí Ẹ máa ń rí wọn.
Káìkì, kò síbi tá a kì í lọ. A máa ń rí wọn bẹ́ẹ̀ gan, a máa ń rí wọn bẹ́ẹ̀.
Tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ igbó Yorùbá, ẹ wo Yorùbá táwa ń sọ yìí, ilẹ̀ Yorùbá, iṣẹ́ Yorùbá ń gbénu igbó ni, àwọn Fúlàní ló ń gbénu igbó. Ẹ jẹ́ ká wa Yorùbá, ẹ jẹ́ ká pàmọ̀pọ̀, ká fi ọ̀jánú kan ṣoṣo sọ̀já, ká gbájúmọ̀ dáadáa. Àwọn Fúlàní wọ́n ti wọlé sí wa lára o nílẹ̀ Yorùbá.
Gidi.
Olóyè Sunday Ìgbòho sì ti gbìyànjú agbára rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Olóyè Sunday Ìgbòho ó gbìyànjú agbára rẹ̀. Ẹ má jà tanra wa jẹ. Mo fẹ́ sọ kinní kan fún wa lẹ́nìí. Olóyè Tinubu, aṣíwájú Tinubu kò fẹ́ràn ọmọ Yorùbá o.
Wàláhì.
Kò fẹ́ràn ọmọ Yorùbá.
Kò fẹ́ràn.
Torí tẹ bá ní olóyè Tinubu, aṣíwájú, tẹ bá lọ fẹ́ràn Yorùbá, ó ní èmi ló kàn, kò sọ pé Yorùbá lọ́kàn.
Lọ́kàn.
Ó lèmi lọ́kàn.
Ẹ mọ̀ pé ó ń jà ju ara titi ẹni.
Ó ń jà ní.
Ó ń jà ju ara titi ẹ.
Ṣé kí Fúlàní kó nílẹ̀ Yorùbá?
Kó kúrò.
Kán máa lọ, tó ń fìyà jẹ ọmọ Yorùbá jù.
Kán máa lọ. Kán máa lọ.
Àsìkò wa tó fún gbogbo àwọn ọmọ Yorùbá. Yorùbá nation la fẹ́ báyà bí.
Bẹ́ẹ̀ ni, Yorùbá nation.
Èmi náà sì, ẹ̀yin náà ń gbà ládùúgbò, ẹ̀yin onímàálù, gbogbo yìí gẹ́ ń gbà ládùúgbò pé 2023 yìí Ká pín.
pé ká pín. Ká pín.
Kí Yorùbá máa lọ, káwúsá máa lọ, kí Ìgbò máa lọ, kólúkálùkù dá dúró.
Kó máa lọ. Kó máa lọ. Kó máa lọ. Kó já dúró, ká mọ̀ nǹkan tá fẹ́ wọ̀n nínú ilẹ̀ Yorùbá wa.
Ìgbà wo lọ̀gá yóò yọjú sí wa? Torí mo rí pé ọ̀gá yín gbà tọ́jú lọ́wọ́, ìgbà wo yóò yọjú sí wa?
Kò sí wàhálà mi, tó bá di bóyá.
Ọ̀gá yóò sá wà.
Yóò wà.
Ẹ dákun, ẹ bá wa subscribe sí ìkànnì channel wa, Yorùbá Online TV, láti mọ fún yín láwọn ìròyìn tó dùn tó dùn tó dùn. Ìkànnì tó dára ni, ẹ bá wa subscribe síbẹ̀. Àjọmọ̀ rírì nǹkan rí bára wa ṣe. Ilẹ̀ Yorùbá ó máa dúró, Yorùbá nation ó máa dúró láṣẹ Èdùmàrè. Mo mọ̀ pé ìbò 2023 yìí láṣẹ Èdùmàrè kò ní wáyé. Yorùbá nation la fẹ́ ní 2023 yìí, Yorùbá nation, torí Tinubu ò fi ojú re wọlé Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ Èdùmàrè, ẹ subscribe sí ìkànnì yìí, á ju gbogbo wa ṣe o.
Àṣẹ.
Á ju gbogbo wa ṣe o. Ẹ̀yin náà máa lọ ẹrẹ, ẹ sì máa bọ̀ rí láṣẹ Èdùmàrè. Ẹ má lọ́dọ̀ Fúlàní mọ́ o.
Kò sọ pé ká má lọ.